Ṣọpẹ́. Oore Jésù ṣe fún mi ò pọ̀. Oore Jésù ṣe fún mi ò pọ̀.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Irun orí mi.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó.
Oṣoore mélèé gbàgbé o bàbá. Oṣoore mélèé gbàgbé. Oṣoore mélèé gbàgbé o bàbá. Oṣoore mélèé gbàgbé. Torí pé
Mélèé gbàgbé oore rẹ̀ Jésù, ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé.
Ẹ wá bá mi jíjó ọpẹ́ o.
Sọ́ba ògo.
Ẹ wá bá mi jíjó ọpẹ́ o.
Sọ́ba ògo.
Nítorí pé
Èmi lẹni táyé ti rò.
ayé ti rò mí pin.
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe.
Dọ́lọ́hún mi lọ́lá ọba mi nìkan ṣẹ̀ṣẹ̀. Ọba lẹ́ ó máa jẹ́.
Ọba lẹ́ ó máa jẹ́.
Wípé
Ọba tí a pè tó finá dáhùn. Ọba lẹ́ ó máa jẹ́.
Ọba tí a pè tó
finá dáhùn. Ọba lẹ́ ó máa jẹ́.
Òṣùbà rere o.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo. Agbára wa, ipá wa, ìrànlọ́wọ́. Agbọ́gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí níwájú ìwọ Ọlọ́run. À ń lùkù fún oore ọ̀fẹ́ tí ìwọ Ọlọ́run fún wa láti wá bá ọ sọ̀rọ̀. Agbọ́gá fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Agbẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa láàárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí, ìwọ tó pọ̀ nípa tágbára. Ìwọ kábíyèsí, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ kábíyèsí tó jẹ́ agbára fún wa. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run ti pèsè tí wọ́n yóò ṣe lónìí. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run yóò dáwọ́lé. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé ẹnì kankan. Àbí ìwọ Ọlọ́run yóò mú ìtìjú. Ìwọ Ọlọ́run yóò bá Sátánì wí àtàwọn ogun rẹ̀. Ìwọ Ọlọ́run yóò nà agbára jáde. Fọwọ́ ìṣẹ́gun tí ìwọ Ọlọ́run yóò nà ọwọ́ ìrànlọ́wọ́ rẹ lórí ayé ẹnì kankan. Àbẹ́ fún ìṣẹ́gun tí ìwọ Ọlọ́run yóò fún wa. Àbẹ́ fún ọ̀rọ̀ rẹ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Àbẹ́ fún tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ẹ̀mí mọ́ àtọ̀ wa, ìwọ la fẹ́ rí o. Ìwọ la fẹ́ kó fọhùn jáde. Ìwọ la fẹ́ kó ṣiṣẹ́ yìí ní àárọ̀ yìí. Ìwọ la fẹ́ kó bá gbogbo ọkàn pàdé. Ìwọ la fẹ́ kó tú gbogbo ọkàn sílẹ̀. Ìwọ la fẹ́ kó fọ ọ̀rọ̀ rẹ, kó rán ọ̀rọ̀ rẹ jáde sínú ayé ẹnìkankan. Kí ayé ẹnìkankan kó gba ojútùú. Ẹ ò kí ayé ẹnìkankan kó gba àtúnṣe. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa fọhùn ọ̀rọ̀ rẹ jáde. Olúwa fọhùn jáde. Mú agbára rẹ ní ẹ̀mí mímọ́. Fọhùn jáde. Fọhùn agbára jáde. Fọhùn ìṣẹ́gun rẹ jáde. A fẹ́ rí ọ lónìí, Olúwa jẹ́ á rí ọ. Jésù ọmọ Ọlọ́run, jẹ́ á rí ọ. Bá Sátánì wí o. Bá Sátánì wí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá ṣàn jáde sínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ rẹ yóò ṣàn. Ọlọ́run, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ṣàn. Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn jáde. Ẹ̀jẹ̀ rẹ kó mú ìṣẹ́gun wá. Ẹ̀jẹ̀ rẹ kó mú ìtúsílẹ̀ wá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Mo fẹ́ kó gbé Jésù ga, mo fẹ́ kó yin Ọlọ́run yìí fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ. Orí rẹ̀ àkàkàwé ni o. Kò sẹ́ni tá lè fi orí rẹ̀ wé. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run bí tó bá ṣe ayé rẹ dé. Ẹ ká dúpẹ́ fún ibi tó ń bá ṣe ayé rẹ lọ. Wọn náà fẹ́ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa lónìí. Pẹ̀lú mọ Ísírẹ́lì, o ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára. Lord, I thank you for this grace. Mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ. Mo yìn ọ́ fún agbára rẹ. Mo yìn ọ́ fún orúkọ rẹ nínú ayé wa lónìí. Ẹ̀rọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fi ìyìn fún Jésù yìí. Fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Ọba tó pọ̀ nípa tí agbára. Ìwọ la yìn, ìwọ la gbéga. Jésù ṣé o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó ṣe. Ó ṣe ní gbogbo ọ̀nà. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Fẹ́ kó fi ògo fún ẹni tó ní ọ́. Fẹ́ kó fi ògo fún ẹni tó dá ọ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ́ kó gbéga fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé ọmọ gbogbo.
Jésù mà ṣe o. Alágbára o mà ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ìgbàlà. Jésù ṣe o. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ, ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Fẹ́ kó yin bàbá ẹ̀ lógo fún oore ńlá tó ṣe inú ayé rẹ ni. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga o. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá, fún oore ọ̀fẹ́ àánú. Ọwọ́ agbára rẹ, Jésù mà ṣeun. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ọba tó jí wa láyọ̀. Ẹ dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Fẹ́ kó yin Jésù lógo. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú rẹ̀. Give thanks to him from the bottom of your heart to worship him and thank him and exalt him for what he has done for you and for what he will do. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣe o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba, ṣe lọ́ba àwọn ọba. Ó yá, ọwọ́ rẹ̀ dàsẹ́. Olúwa, Olúwa mi, orúkọ rẹ̀ tí ní ìtò. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Olúwa kábíyèsí, Olúwa wa alágbára, orúkọ rẹ̀ ó tí ní ìtò. Orúkọ tí kú gbọ́ tó sáwọlẹ̀. Orúkọ tárùn gbọ́ tó fèrè sí. Orúkọ Jésù, orúkọ ńlá. Olúwa, Olúwa mi ò bàbá, orúkọ rẹ̀ tí ní ìtò. Ọwọ́ rẹ̀ dà. Olúwa, Olúwa mi, orúkọ rẹ̀ tí ní ìtò. Orúkọ Jésù mà níṣẹ́. Orúkọ tó lágbára lóhun gbogbo. Orúkọ tá a sá wá tọ̀. Ilé ìṣú agbára bàbá mi. Olúwa, Olúwa mi o, Sẹ́. Lọ́wọ́ ewu òru ó pa ọ́ mọ́. Ọba tí ò jẹ́ ìjàmbá kó jayé rẹ o. Ọba tí ò fún ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ lórí ayé rẹ sẹ́ni. Ọba Olúwa, Olúwa wa. Ọlọ́run ẹlẹ́dàá mi. Olówó orí mi ó máa ṣeun. Wípé òkó mi yọ̀sẹ́. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi sá. Olówó orí mi ó máa ṣeun. Wípé ògo mi ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣeun. Wípé ògo mi ó yá, ó yá o. Ẹni bá, ẹni bá, ẹni bá mòrè Jésù, ó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá, ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Ijó rẹ̀ dà. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Ẹni bá, ẹni bá o, ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá, ẹni bá, ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Èmi mòrè yé, èmi mòrè rẹ̀ sẹ́, mo gbé Jésù ga. Èmi mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ó yọ Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Mo mọ́pẹ́ wá, Jésù ló ṣoore fún mi o, ó ń yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Oore ńlá o, Jésù ló ṣoore fún mi o, ó ń yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún o ṣé. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún mi o, ó ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún mi o, ó ń yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Ah, Jésù ló ṣoore, ó yá dúpẹ́, ó ń yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣoore ńlá fún ọ, ọba tó ṣàánú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun o. Kábíyèsí ńlá, ó ṣé o. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Jésù ṣé o. Aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá ayé mi sí o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń pa àmì mọ́ o, tó ń dá ayé mi sí o.
Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò máa ṣe fún oore ọ̀fẹ́ ńlá àtàánú ńlá tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run lónìí. Mo fẹ́ kó fi ọkàn rẹ yin bàbá yìí, ibi tó báyè rẹ dé, ibi tó sì ń bá lọ. Ọba tí ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára, ọba tí ò ní jójú tì ọ́, ọba tí ò ní jẹ́ kí ìpinnu òkùnkùn ṣẹ, ọba tí ò ní jẹ́ kí ipa ayé ká ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Aláàánú mi ò mọ̀ ṣe, aláàánú mi ò mọ̀ ṣe, olùrànlọ́wọ́ mi ò mọ̀ ṣe, olùgbàlà mi ò mọ̀ ṣe o, abániṣòde ńlá, bàbá mi àgbà, ọba tí ò dójú tì àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò dójú tì ọ́, ọba tí ò jó sọnù, ọba tí ò rá, ọba tí ò jẹ́ kí ọfà ojú oorun bọ̀ ọ́. Ẹ o, ẹ o, ẹ ẹ ẹ o, ẹ o. Olórin sọ pé mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Ọmọ Mẹ́rí jí mi láyọ̀, bàbá mo dúpẹ́ o. Ọlọ́run jí mi láyọ̀ sẹ́, bàbá mo dúpẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ ọba tó jí ọ láyọ̀, ọba tó fi oore ńlá lé ọ lọ́wọ́. Just give that thanks to him and appreciate him. What a marvelous God. What a great God doing great things for us. Ọba tó fún oore lé ọ lọ́wọ́, ọba tí òjòjú tì ọ́. Ẹgbẹ́ gasẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, in Jesus' name we pray. Let's begin to ask him, the Lord Jehovah God, to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó dárí gbogbo àṣírí wa jì wá o. As we come to him tonight, bá a ṣe wá bá ní àárọ̀ yìí or láṣálẹ́ yìí, as we look unto him for a great help, bá a ṣe wojú rẹ̀ fún àánú ńlá, let's say, Lord, we ask for a touch of you. A béèrè fún ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. Lord, we ask for the touch of you, God, that will break every yoke in our life. Èyí tí ó já gbogbo ìdè inú ayé wa. That will turn our life around. Èyí tí ó mú ayé wa yí padà fún rere. Let's begin to ask for the touch of God right now. The Lord God of heaven to touch us. Kí Ọlọ́run kó fọwọ́ kàn wá ní àárọ̀ yìí. That want to experience the power of Him. A fẹ́ rí agbára Ọlọ́run. Want to experience the glory of Him. We want to experience the power of God that delivers. A fẹ́ rí agbára Ọlọ́run tí ń tú ayé ẹni sílẹ̀. Want to experience the power of God that saves. A fẹ́ rí agbára Ọlọ́run tí ń tú ayé ẹni sílẹ̀. Want to see the help of God. A fẹ́ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Want to see the glory of God. A fẹ́ rí ìṣẹ́gun Ọlọ́run. A fẹ́ rí ìdáǹdè rẹ̀. Kàlíbà Ushatandaya. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run, mo fẹ́ rí ọ lónìí o. It's you that I want to see. Somebody lift your voice and talk to him. Kí ẹ̀ka gbóhùn rẹ̀ sókè. Mo fẹ́ rí Ọlọ́run lónìí. Jésù, mo fẹ́ rí ọ. Ask him that you want to see him. Olúwa, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára ńlá. Mo fẹ́ rí ọ nú orúkọ rẹ lónìí. I want to see you, God. Bẹ́ẹ̀ kó fọwọ́ kan ayé mi. I want you to touch me, O God. Bẹ́ẹ̀ kó já gbogbo ìdè mi gbogbo. I want my life to be free from every battle. Bẹ́ẹ̀ kí ayé mi kó yí padà lónìí. I want something good. Mo ń fẹ́ ohun ọ̀tun. Olúwa, mo ń fẹ́ ohun ọ̀tun ní àárọ̀ yìí. Jẹ́ n rí ọ, ìwọ mo tọ̀ wá o. Lord, I'm here to see you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ ní àárọ̀ yìí. Tell the Lord that you want to see him. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo fẹ́ rí lórí ayé mi gbogbo. Somebody open your heart and pray. Téèyàn bá rí ayé náà gbójútùú, ìdààmú ó palẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, korúkọ Jésù tó kó gbàdúrà.
Olúwa, jẹ́ n rí ọ nínú agbára ńlá ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ n rí ọ nínú ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ n rí ọ nínú ìdáǹdè ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ nínú agbára rẹ lónìí. Let me see you, God. Ẹ fi ìṣẹ́gun hàn fún ayé mi. Ẹ fi ìtúsílẹ̀ hàn fún ayé mi. Oh, Makaile ba usatayaba. Somebody lift your voice and pray to God. Ẹ̀ka gbóhùn rẹ sókè kó bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ kó já gbogbo èdè mi gbogbo. Mo fẹ́ rí ọ ní àárọ̀ yìí. Kó náwó agbára sórí ọ̀rọ̀ ayé mi. Somebody pray that you want to see him. Ẹ ológan kó rí lónìí. Olúwa, jẹ́ rí ọ nínú agbára ńlá. Bẹ́ẹ̀ kó bá gbé ogun ayé mi wì mí. Ọlọ́run, I want to see you. Ask the Lord, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí ọ. Olúwa, dáríjì. Ask the Lord, every sin that will not allow me to see you, God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, whatever thing that may be. Ohunkóhun tó bá lè jẹ́ èyí tí ò ní gbà mí láyè kí n rí ọ. Ohun tó lè jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ohunkóhun tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Jésù yìí. Olúwa, dáríjì. Ẹ má jẹ́ rí ọ lónìí. Ẹ má jẹ́ rí ọ. Jẹ́ rí ọ ní ìṣẹ́gun ńlá. Jẹ́ rí ọ ní ìdáǹdè. Olúwa, jẹ́ rí ọ. Olúwa, fọwọ́ agbára ńlá hàn. Olúwa, fọwọ́ ìṣẹ́gun hàn. Orúkọ Jésù sẹ́. Olúwa, fọwọ́ agbára ńlá hàn. Olúwa, fọwọ́ ìṣẹ́gun hàn. Olúwa, fọwọ́ agbára ńlá hàn. Ọlọ́run ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, jẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ lónìí. Ẹ fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. I want to see you, God. Mo fẹ́ rí ọ. Olúwa, jẹ́ rí ọ. Olúwa, jẹ́ rí ọ. Olúwa, jẹ́ rí ọ. Olúwa, jẹ́ rí ọ. Orúkọ Jésù sẹ́. That you want to see him. That you want to experience the power of him. That you want to experience the glory of him. Mo fẹ́ rí ògo rẹ ní. I want to see the glory of you, God. Mo fẹ́ rí iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run ní. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ. Ẹ fọwọ́ agbára hàn nínú ayé mi lónìí. Ẹ fi ọwọ́ ìṣẹ́gun hàn. Ẹ fi ọwọ́ ìdáǹdè pàdé ayé mi. Somebody open your heart to pray. Orúkọ Jésù dáadáa. Ask the Lord that you want to see him. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ lónìí nínú ìṣẹ́gun ńlá. Olúwa, jẹ́ n rí ọ lónìí nínú ìdáǹdè ńlá. Pé Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run lánàá kó gbàdúrà. Ask the Lord. Wákàtí láti bá Ọlọ́run sọ̀rọ̀ rèé. This is the time to talk to your creator. Àkókò láti pàdé ẹni tó ní ọ rèé. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára ńlá. Mo fẹ́ rí ọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn. Mo fẹ́ kí ayé mi náà kó ní ìsinmi. Èmi náà fẹ́ mọ adùn rere láyé. Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ gba dídára. Orúkọ Jésù. Gbogbo tó dá mọ́ mi lónìí, mo fẹ́ kó o mú kúrò. Gbogbo tó ń ṣe tèmi táyé fi síbẹ̀. Bẹ́ẹ̀ kí ìwọ Ọlọ́run mú kó jẹ́ ń rí ọ. Olúwa, jẹ́ ń rí ọ. Orúkọ Jésù. Màsíkà bàbá bó sàkàbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára. Ọwọ́ agbára ńlá. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà. Máa lórúkọ Jésù Kristi. Olúwa wa. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí mímí máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Bóyá máa bọ̀, máa bọ̀ jẹ́ bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Máa bọ̀ ẹ̀mí mi máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ o. Máa bọ̀ Jésù, máa bọ̀. Máa bọ̀ ẹ̀mí mi máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Óyá óyá. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ o. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí mi máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe, bàbá mi máa. Ọ̀nà mi ń fẹ́, orí mi ń fẹ́ o. Gbogbo ẹrù wíwo kọ́lọ́run kó sọ. Gbogbo ẹrù ìyà kọ́lọ́run kó gbé kúrò. Gbogbo ẹrù ẹ̀gàn kọ́lọ́run kó mú kúrò nínú ayé rẹ ni o. Ó yá. Má bọ̀, má bọ̀, má bọ̀ o. Má bọ̀ Jésù, má bọ̀. Ẹ̀mí mímí má bọ̀. Kó wá tú ayé mi.
Ṣe. Ó yá, àbá má bọ̀, má bọ̀, bàbá ń bọ̀, Jésù má bọ̀, ẹ̀mí mímọ́ máa bọ̀, kó wá tú ayé mi ṣe. Ó yá, ó yá o, bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe ò bàbá ṣẹ́. Ìyà ò gbúdọ̀ báyé mi dalẹ̀. Òṣì ò gbúdọ̀ báyé rẹ lára mu o. Ayé ò gbúdọ̀ pè ọ́ lólóṣì láyé. Ayé mi ń fẹ́ àtúnṣe ò bàbá ṣẹ́ o. Kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, gbàdúrà. Orí mi ń fẹ́ àtúnṣe ò bàbá mi. Orí mi ń fẹ́ àtúnṣe ò bàbá ṣẹ́. Kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, óyá, óyá o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹlẹ́dàá mi. Ò bá fi lọ lónìí. Kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ò bá wí fún orí mi ń fẹ́ àtúnṣe o. Ìrìnàjò ayé mi ń kọ́. Ìrìnàjò ayé rẹ ń kọ́ o. O gbúdọ̀ rẹ̀yìn mọ́ láyé. O gbúdọ̀ bánújẹ́. Ojú ò gbúdọ̀ tì ọ́ láyé rẹ ni lórí ọmọ o. O gbúdọ̀ dàgàn. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó dá kí ọkọ rẹ kó jáde wá o. Níbi tó bá fi aya rẹ sí, Ọlọ́run kó warí jáde. Orí mi ń fẹ́ àtúnṣe bàbá mi. Kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹ porúkọ Jésù. Ayé mi ò gbọ́ àtọ̀ láàárọ̀ yìí, Ọlọ́run. I'm here. I'm here with my life, O God. Ẹ má bá mi tú ayé mi ṣe. Ọlọ́run, tú ayé mi ṣe fún mi. Ask the Lord to repair your life. Olúwa, tú ayé mi ṣe fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ìyà ò bá mi lára mu, Olódùmarè o. Enough of this suffering and shame. Ẹ̀gàn yóò gbọdọ̀ jẹ́ tèmi láyé. This reproach should not be mine. Ẹ ìjákulẹ̀ yóò gbọdọ̀ di tèmi. Orúkọ Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe. Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ ibi tó wà sẹ́. Olúwa, ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ mi o. Father, bring a change, repair concerning my case. Olúwa, ṣe àtúnṣe nínú ilé mi gbogbo. Orí mi ń fẹ́ ni, orí mi ò gbúdọ̀ burú. Ayé mi ò gbúdọ̀ rẹ̀yìn. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run, ayé mi ń fẹ́ àtúnṣe. I want a change, O God. Ọlọ́run, mo ń fẹ́ ìyàtọ̀ lórí ọ̀rọ̀ ayé mi ni. Somebody open your heart to God. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo ń fẹ́ ìyàtọ̀ nínú ayé mi lọ́dún yìí. Kàlábàkú ṣàtólì àdàgàbà. Bòtólì àgàbọ̀ sùtùkàbà. Gbogbo agbára fìyàjá yẹni. Orúkọ Jésù, gbogbo ipò tí mo wà yìí, Olúwa, kò tẹ́ mi lọ́rùn. Ipò àìní yóò tẹ́ ayé mi lọ́rùn. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, fà mí jáde. Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú ní ọdún yìí. I want a great change in my life. Mo ń fẹ́ ìyàtọ̀ nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, fẹ́ kí ọwọ́ mi náà kó ba ohun rere láyé. Àwọn náà ń pe orúkọ Jésù dára. Ayé mi ń fẹ́ àtúnṣe. Orúkọ Jésù, the Lord Jehovah God to bring a great change for your life. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ kó ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mi ni. Ẹni máa Ísírẹ́lì, ó yá, ṣàtúnṣe nínú ayé mi.
Ẹni tó ní mí o, ṣàtúnṣe inú ilé mi. Ẹni tó ṣẹ̀dá mi ṣẹ́ lánàá, kó gbàdúrà ni. Ó yá, pé orúkọ Jésù mi tó wà. Àtúnṣe kó wọ ọ̀rọ̀ rẹ lọ. Olúwa, jẹ́ kí àtúnṣe ńlá kó wọ ọ̀rọ̀ ayé mi lọ ní orúkọ Jésù. Àtúnṣe ńlá wọnú ayé mi. Ọmọláńlá lánàá, kó gbàdúrà, orúkọ Jésù dára. Mò ń fẹ́ àtúnṣe lánú ayé mi ṣẹ́. Ọmọláńlá lánàá, kó gbàdúrà. Olúwa, ṣàtúnṣe ní orúkọ Jésù. Ask the Lord to do a change, a great change in your life, a great turn around. Olúwa, ṣe àtúnṣe nínú ayé mi, nínú ayé ọmọ mi gbogbo. Olúwa, ṣe àtúnṣe lórí iṣẹ́ mi ṣẹ́. Olúwa, ṣe àtúnṣe. Ẹ porúkọ Jésù. Kàlíà bàbá kàpáríà. Ẹ gbàdúrà. Àtúnṣe wọnú ọ̀rọ̀ mi o. Ayé mi kó gbójútù, ọ̀nà mi kó lójú. Porúkọ Jésù. Olúwa, ṣe àtúnṣe ńlá nú ayé mi lónìí. Kàpárò ṣáìdà. Gbogbo ọwọ́ ìyà kúrò, gbogbo ọwọ́ ẹ̀gàn sálọ, gbogbo ọwọ́ àṣetì fi ayé mi lẹ̀, gbogbo ọwọ́ ìpọ́njú ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìpọ́njú, ó yẹ jáde kó nu ayé mi. Àwọn náà lanu kó gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe, orí mi ń fẹ́ àtúnṣe, ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe, iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Mẹ́kò dá wa gbá lé mi, mẹ́kò mú ìyàtọ̀ wá sínú ayé mi lónìí, mẹ́kò oore kó ṣẹlẹ̀ sínú ayé mi sẹ́. Àwọn náà lanu kó gbàdúrà. Mi ìfẹ́ bá ẹ̀gàn kú o. Àgàn ò gbúdọ̀ mú mi kú. Ó yá, ó yá, gbogbo ẹ̀mí àgàn, ẹ jáde. Gbogbo ẹ̀mí ìdádúró, gbogbo ẹ̀mí gbèsè, gbogbo ẹ̀mí àìsàn ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ìdààmú, ó yẹ fi ayé mi lẹ̀. Ẹ parẹ́ lónìí ní orúkọ Jésù. Ẹ sá jáde nínú kọ̀lọ̀fín, nínú kọ̀lọ̀fín nínú ayé mi. Ibi tẹ́ sá sí, ìwọ ẹ̀mí gbèsè, jáde. Ìwọ ẹ̀mí ẹ̀gàn, jáde. Ó dá kó jáde ní ọdún yìí, kí ayé rẹ kó kó nú ìyà. Ó dá kó wá gbá Ọlọ́run kó kan ayé ẹ. Ẹ gbàdúrà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti jẹ́ alábòkú fún ọmọ ẹnìkejì ẹ, èní 22, 22. Look at the number already. Mo pé tá a bá ṣe, the number will go up. I know that. So call somebody in. Remember, some people are, I believe some people are waiting. Oh, let it, I'm coming by one. I'm already here already. So call them in. Hallelujah. Praise the Lord. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ gbogbo agbá àti gbogbo agbá ọ̀tá àti ìpinnu rẹ̀ lórí ayé mi kó bàjẹ́. Let every power of Satan, every power of enemy and their thought, their evil plan concerning your life to be destroyed. Ẹ jẹ́ kí ìpinnu ọ̀tá kí ó di asán lórí ayé mi gbogbo. Ìpinnu ọ̀tá ní kó wà bẹ́ẹ̀. The plans of enemy for your life to remain like that. Ìpinnu ọ̀tá ní kó má jáde. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára wò. Ẹ bà gbogbo ìpinnu ọ̀tá jẹ́ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ó yá, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn yìí. Porúkọ Jésù dáadáa. Olúwa, mo fẹ́ bọ́. Mo fẹ́ kó ṣẹ́gun fún mi. Mo fẹ́ kó dá mi láre. Ẹ porúkọ Jésù. Mo fẹ́ kó ṣẹ́gun fún mi. Mo fẹ́ kó dá mi láre. Mo fẹ́ kó ṣẹ́gun fún mi. Mo fẹ́ kó dá mi láre. Ask the Lord to set you free. Ask the Lord to give you the victory. Olúwa, ṣẹ́gun fún mi. Olúwa, dá mi láre. Porúkọ Jésù. Olúwa, ṣẹ́gun fún mi. Porúkọ Jésù. Olúwa, dá mi láre. Ẹ porúkọ Jésù dáadáa. The Lord God of heaven to give you victory. Kẹ́ni máa Ísírẹ́lì kó dá ọ láre. Olúwa, ṣẹ́gun fún ayé mi lónìí. Olúwa, dá mi láre. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún ayé mi ní ìṣẹ́gun. Ẹ fún ayé mi ní ìṣẹ́gun. Ẹ fún ọmọ mi ní ìṣẹ́gun. Ẹ porúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì mí lórí ohun gbogbo. Ask the Lord to give me that victory. Ẹ jẹ́ kí ayé mi ní ìṣẹ́gun. Ẹ jẹ́ kí ayé mi gba dídára. Somebody pray, talk to God about your life. Ẹ lọ bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ tó ṣẹ̀dá rẹ wí. Kàkà ìbàkú sàtà ò bá wí tiẹ̀ wájú rẹ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run òun wo bí téèyàn wà tó bá fi ṣayé ẹni ṣìyanu. Whether you are in Nigeria or you are in America or whether in Europe or Asia, Ọlọ́run ò kì í ròyìn láti ṣìyanu. And God don't look into the economy of a nation to do great things in your life. Ọlọ́run ò kì í wo ìṣúná owó lórílẹ̀‐èdè láti dẹ́ ẹ lóhùn.
Because it's beyond, above all that. Ó jù yẹn lọ. Báǹkì Ọlọ́run ò sí báǹkì ayé yìí. So kò, no matter what it is, in times of famine, nínú ìyàn, ó gbé orí ẹnìkan òkè o. Nínú ìyàn, ó sọ aya Isaac sókè. Nínú ìyàn tí gbogbo èèyàn ń pariwo. Ẹ porúkọ Jésù. Ìwọ tó ṣẹ̀dá mi o, àní gbé ogun ayé mi mì fún mi sẹ́. Rebuke every battle of my life. Ìwọ tó ṣẹ̀dá mi o, má jẹ́ ọ̀tá yọ̀ mí. Ẹ porúkọ Jésù. Ìwọ tó ṣẹ̀dá mi o, má jẹ́ ọ̀tá ṣògo lórí mi. Ẹ porúkọ Jésù. Ẹ wò á ti gbé ṣánlẹ̀. Àyà kàtàyà ọwọ́ bà á. Ẹ porúkọ Jésù. Ìwọ tó ṣẹ̀dá mi o, liparu satayaba. Abala ńlá ni kò gbàdúrà pé kẹ́ni tó ṣẹ̀dá ẹ̀ kó dá sọ̀rọ̀ ẹ lónìí. Pé ẹni tó ṣẹ̀dá ayé ọmọ rẹ lórúkọ Jésù kó dá, kó bẹ́ẹ̀ dá sí. Ní ẹni tó ní gbogbo nǹkan lọ́wọ́ kó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn yẹn. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ń fi àgàn sí ọ, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe ìkà, Olúwa fà mí yọ ìyà ìyà ó. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá, èṣù ló ṣe ìkà o, Olúwa fà mí yọ ìyà ìyà. Má jẹ́ n kú sínú ìyà bàbá mi. Má jò lọ bẹ́ẹ̀. Sọ fún Ọlọ́run kó gbọ́ tọmọtọmọ sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ ìyà. Óyá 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 o. Olúwa, ó dá mi má bànújẹ́, má jẹ́ n sọkún. Olúwa, ó dá mi má bànújẹ́, bàbá mi. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ ìyà ìyà. Ó yá, jáde lọ́wọ́ ogun yẹn. Ó yá, jáde lọ́wọ́ ìyà yẹn sẹ́. Gbogbo májẹ̀mú ìdádúró kó bàjẹ́ lórí ayé rẹ wò. Gbogbo májẹ̀mú ẹ̀gàn kó sọnù lórí iṣẹ́ rẹ. Olúwa, ó dá mi má bànújẹ́. Gbàdúrà. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá ó yá o, èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ ìyà ìyà sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó kọ́ mọ́ mi. Olúwa, ó dá mi má bànújẹ́. Dá padà. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ ìyà ìyà. Má jẹ́ kéṣù fìyà jáyé mi o, bàbá mi. Ó yá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó yá ó yá, jẹ́ kádúrà mi gbà. Olúwa bàbá, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ẹni tó ní mí, jẹ́ kádúrà wa gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ọmọ Ọlọ́run, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ Mi gbà. Olúwa, àdúrà lọ́sàn-án lóru, bàbá, mo bẹ̀bẹ̀ sá. Bàbá mi máa jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù dá àmì lóró. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù fìyà jẹ mí o. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù pa mí lójú o. Ah! Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù dá àmì lóró. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ káyé béèrè pèsè Ọlọ́run mi gbà sá. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádùrà mi gbà. Olúwa. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Ìrànwọ́ ńlá dìde fún ayé mi látòní lọ. Olúwa, jẹ́ kí àdúrà yìí, kí àdúrà mi gbà. Let my prayer be answered, O God. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹni máa Ísírẹ́lì, ẹ jẹ́ kí àdúrà mi gbà ní ọdún yìí. Ẹ gbé ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi. Arise, O God. Ẹ gbé ayé mi níjà kójúmọ́ tì mí. Ẹ jẹ́ àdúrà mi gbà. Ẹ jẹ́ ẹbí tí mo mọ̀ rí Olódùmarè. Ọ̀nà àdúrà yìí mo roko sí o. Ní orúkọ Jésù, ẹ jẹ́ n kórè ń bẹ̀. Ẹ má jẹ́ n bẹ́gàn dé. Ẹ má jò bá dìtú dé. Ní orúkọ Jésù, ẹ má jò bá gbèsè dé. Ó yá, ó yá, ń bolo wà. Ẹ má jò bá ikú àìtọ́jọ́ dé. Ọmọ náà lanu kó gbàdúrà. Ẹ jẹ́ ká àdúrà mi gbà. Olúwa, jẹ́ ká àdúrà mi gbà. Let my prayer be answered. Olúwa, dá mi lóhùn kíákíá. Níbi àyè ńlá ni o. Ní orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn kíákíá. Níbi ògo níṣẹ́. Ẹ dá mi lóhùn. Ní orúkọ Jésù. Ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi kánkán. Ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, lọ fomi bọ́jú kójú ẹ lè kórun ẹ lè sá lọ. Ẹ lọ fomi bọ́jú pápápá. Mo ń bọ́ wí ni. Lọ bomi, lọ fomi bọ́jú, lọ fomi bọ́jú. Èní lọ́jọ́ ayọ̀ ẹ. Ẹ lọ fi omi bọ́jú kórun yẹn lè dá. Ẹ lọ fomi bọ́jú, lọ wọ́n mi sójú yẹn díẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ pọrúkọ Jésù. Gbogbo agbára olùdènà. Every power of hindrances. Ìwọ agbára olùdènà. Every power of hindrances. Ìwọ agbára olùdènà ní ìrìn àjò ayé mi, parẹ́ lónìí. Gbogbo agbára tó fẹ́ kí àkókò lọ mọ́ ẹni lọ́wọ́. Sátánì mọ̀ pé àkókò wà. Sátánì ó mọ̀ pé àkókò wà. Bẹ́ẹ̀ ni mo wí. Sátánì ó mọ̀ pé àkókò wà fún ẹni. So ìgbà míì àwa dí ẹni lọ́wọ́ tí wọ́n ìgbà mélòó ni ilẹ̀ obìnrin máa ń ṣú kéjẹ́ ń dí lọ́wọ́, ṣùgbọ́n ó ti gbàgbé pé ẹlòmíì aṣúmọ lọ́wọ́ títí ayé ẹ̀ nìyẹn, kò lè rí mọ́ o. Ohun tí ò lè jẹ́ kí ó ṣúmọ́ ẹni lọ́wọ́ ni òun ni Ọlọ́run, kí n lọ padà bá Creator. Ẹni tí ojú ẹni tójú ẹni ò bá là pé kó lọ bá ẹni tó ṣẹ̀dá ẹ̀, ilẹ̀ á lọ abóye máa lọ gbénu. Ìdí tó fi máa lọ padà dẹ́ni tó bọ́, torí kò kọ́ kínní yẹn mú ọ. Tẹ́lẹ̀mí bá dákẹ́, tí ẹ bá dákẹ́ nu, ó lọ nu ẹsẹ̀ yàrá yá. Ẹ porúkọ Jésù. Wọ́n agbára olùdènà, every power of hindrances, wọ́n agbára olùdènà tó ń dè ohun rere nú ayé mi, gbogbo agbára olùdènà èyí tí ń dènà ohun rere nú ayé àwọn ọmọ mi, agbára olùdènà èyí tí ń dènà ògo ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí rí ìmúṣẹ, ó yá, ó yá, ó yá. Wọn náà lanu kó gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé rẹ kó rí ìmúṣẹ, ó yá, ìwọ agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fayé mi lẹ̀. Ẹ palẹ̀ mọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ. Ah, Makalia Ṣàdúbàkúta. Ó yá, pọ orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìmúṣẹ ọ̀rọ̀ wọ Ọlọ́run, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ ní kabaro sataliaba. Gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ, ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Gbogbo agbára tó fẹ́ kí n kú sínú ìyà yìí o. Gbogbo agbára tó fẹ́ kó bá gàn dé. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ agbára náà wọlẹ̀. Ìwọ agbára náà wọlẹ̀. Lánàá kó gbàdúrà. Agbára fìyàjá yẹni. Agbára pọ́n yẹni lójú. Ìwọ ogun lé bàbá. Ìwọ ogun lé ìyá. Èyí tó dìde sí ògo ayé mi. Kàbárù ṣáìdà. Ìwọ ogun ọ̀rẹ́. Ìwọ ogun aládùúgbò. Èyí tí ò fẹ́ kí n kọjá. Ogun èèyàn mímọ́. Èyí tí ò fẹ́ kí n dìde. Ogun ẹ̀jẹ̀ tí ń ja ayé ẹni. Kàbárì kàtà. Gbogbo ogun ìran o. Ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí ayé mi gbàtúnṣe. Àmọ́ ńlá kó gbàdúrà. Ẹ faṣọ ìyàyà. Ẹ jẹ́ ń jáde nínú ìyà. Ẹ mú ìdíwọ́ kúrò. Ọjọ́ ò gbúdọ̀ lọ́mọ mi lọ́wọ́ o. Àkókò ayé mi ò gbúdọ̀ sọnù. Àmọ́ ńlá kó gbàdúrà. Orúkọ Jésù láàárọ̀ yìí ni. Ẹni máa Ísírẹ́lì dìde nítorí ọ̀rọ̀ mi. Àrá ìṣògọ̀. Ẹgbẹ́ ayé mi níjà. Ẹ yọ ayé mi kúrò ní òṣì. Ẹ mú ayé mi jáde kúrò ní ìjà. Kàdáyàgàbà. Ọwọ́ ọ̀tá òkùnkùn ní orúkọ Jésù. Ẹ fà mí jáde. Ẹ fà mí jáde. Ẹ fà mí jáde. Ẹ mú mi borí. Orúkọ Jésù. Olúwa, fà mí jáde. Bring me out. Ẹ mú mi borí. Ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà ní. Olúwa, fàyè mi jáde. Mo fẹ́ borí ogun yìí. Mo fẹ́ borí ìjà èèyàn yìí o. Olúwa, mo fẹ́ borí ogun yìí. Olúwa, mo fẹ́ borí ìjà èèyàn yìí. Somebody open your mouth and pray that you want to have victory over this battle, over this battle, over this battle in your life. Gbogbo agbára dáyé ẹni dúró. Gbogbo agbára táyé ẹni bọ́dún gbèsè. Ó yẹ gbàdúrà. Porúkọ Jésù sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Àní porúkọ Jésù. Wọ́lọ́run tó gba àwọn ọmọ Ísírẹ́lì tó gbà lọ́wọ́ ogun ayé wọn. Olúwa, gbà mí lọ́wọ́ ogun ayé mi. Ask the Lord to deliver you from the battle of your life. Ogun kéèyàn ṣe kó má rí ṣe. Ogun tí ò fẹ́ kéèyàn gbérí. Ogun tí ò fẹ́ kó lọ́mọ láyé. Ẹ pọ orúkọ Jésù. Ẹ pè é dáadáa láàárọ̀ yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ogun yìí o. Gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí yìí. Gbà mí lọ́wọ́ agbára tó fẹ́ já mi wòwò. Gbà mí lọ́wọ́ agbára tó fẹ́ yí ayé mi dànù. Gbà mí lọ́wọ́ agbára fìyà jẹ ayé ẹni o. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń pọ́n mi lójú yìí. Ogun tí ń banú mi jẹ́. Kàbárù ṣáìdà. Ogun tó fẹ́ dàgbàdo rẹ nù. Ah! Ó yá, gbàdúrà. Porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun yìí. Kàbárù ṣáìdà. Kẹtẹ́lí àdàbọ̀ sàdíà. Porúkọ Jésù dá. Ẹ gbà mí lọ́wọ́ ogun ayé. Ẹ gbà mí lọ́wọ́ ìjà ènìyàn. Ask the Lord to deliver you. Ẹ jẹ́ n bọ́ lọ́wọ́ ogun yìí. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ n bọ́ lọ́wọ́ ogun. Ẹ jẹ́ iṣẹ́ mi bọ́. Ẹ jẹ́ ìrìn àjò mi bọ́ lọ́wọ́ ogun èpè. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ìparíṣẹ́ òkùnkùn. Ẹ gbà ayé mi. Àní gbàdúà. Gbà ayé mi, bàbá. Gbà ayé mi, bàbá. Gbà ayé mi, bàbá. Gbà ayé ọmọ mi, bàbá. Gbà iṣẹ́ mi, bàbá. Gbà ọ̀nà mi, bàbá. Àní lanu kó gbàdúà. Kí Ọlọ́run kó gbọ́ ọ́. Ò gbúdọ̀ bá kú bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Kò gbúdọ̀ lọ bẹ́ẹ̀. Mi gbúdọ̀ bá kú bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé. Tèmi ò gbúdọ̀ gbé. Àní gbàdúà. Tèmi ò gbúdọ̀ gbé. Láwùjọ àwọn èèyàn láyé. Tèmi ò gbúdọ̀ gbé. Orúkọ Jésù dáadáa. Àní tèmi ò gbúdọ̀ gbé. Láwùjọ àwọn èèyàn láyé. Àwọn náà lanu kó gbàdúà. Tèmi ò gbúdọ̀ gbé. Ìyà ò gbúdọ̀ jáyé mi ni. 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 Ẹ̀gàn ò gbúdọ̀ mú mi ní o. Àṣejù ò gbúdọ̀ máyé mi ni. Àní gbàdúà ni. Kàbárò ṣáìdà. Ẹ̀gàn ò gbúdọ̀ mú mi o. Ìyà ò gbúdọ̀ jáyé mi o. Àmúbọ̀ ò gbúdọ̀ wọ̀rọ̀ mi o. Orúkọ Jésù. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. O ò tí gbàdúrà tó. Àní Olúwa dìde. Orúkọ Jésù. Olúwa dìde. Kò gbúdọ̀ bàjẹ́ fún ayé mi o. Mi gbúdọ̀ sunkún lórí ọmọ. Lórí ọkọ mi gbúdọ̀ sunkún. Àní gbàdúrà. Ẹ yí ète òkùnkùn dànù. Ẹ mú gbogbo ọ̀rọ̀ òkùnkùn kúrò lórí ọ̀rọ̀ mi.
Gbogbo ọwọ́ kọ́wọ́ ẹ bá mú kúrò. Ẹ gbè mí níjà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ. Àní gbàdúà. Gbogbo ọwọ́ tí ń fa ìṣeré sẹ́yìn nínú ayé mi o. Gbogbo agbára tí ń double cross ayé mi tí ò fẹ́ kó rí kó jọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí kó jọ. Gbogbo tí ń fọ́nre dànù. Gbogbo tí ń fi ẹsẹ̀ rẹ̀ yírí ayé mi gbó. Ẹ pọ orúkọ Jésù. Nínú agbára ni kò ṣẹ́gun fún mi lónìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìran yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àrọ́mọbí mi. Mo fẹ́ bọ́. Owó ọmọ yìí látijọ́ yẹn ó jọ kó orí tiẹ̀ bí láyé wọ́n bí ọ ni. Orúkọ Jésù. Àìrọ́kọ mi, ẹ fòpin ṣiṣẹ́. Ìyà tí ń jẹ mí, Olódùmarè fòpin sí. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wà ní. Olúwa fi ìfòpin sí ìyà tí ń jẹ ayé mi. Ẹ̀gàn yìí, Olúwa ń fòpin sí. Ẹ múnú mi dùn kí ọdún yìí tó parí. Ẹ mú ayọ̀ mi kún kí oṣù yìí tó tán. Kò tí ì léètì. Ó yá, lórúkọ Jésù. Ẹ fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Ẹ lànà ńlẹ̀ eré kò mí. Ẹ jẹ́ kí ọwọ́ mi bà. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Ẹ fún mi ní àṣeyọrí ohun rere. Àmọ́ náà ńlá kó gbàdúrà. Àkókò rẹ̀ mi tó. Àkókò rẹ̀ mi tó. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ gbére mi kò mí. Ẹ gbére mi kò mí. Ẹ gbére mi kò mí. Ire ayé mi ni. Ire ayé àwọn ọmọ mi ni. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yànda. Ẹ gbà fún mi lónìí. Ẹ jẹ́ n borí. Ẹ jẹ́ n borí. Ẹ jẹ́ n borí. Ẹ jẹ́ n borí. Ó dá kó yẹrí ọ̀tá ẹ̀. Ní orúkọ Jésù. Ó dá kó borí ọ̀tá rẹ ni. Kàbárù ṣáìdà kìtẹ́lì àgàbàkọ̀tà. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ó ná kiri ayé ẹ kó padà wá. Ní orúkọ Jésù. Ó dá kó bá ògo dénú ayé ẹ. Àǹfà wùsàtà. Orúkọ Jésù dára. Ó dá kó bá ògo dénú ayé àwọn ọmọ rẹ ni. Ní orúkọ Jésù. Ó dá kó bá ògo dé lórí iṣẹ́ rẹ ni. Ayé rẹ ò gbúdọ̀ jìyà. Ayé mi ò gbúdọ̀ mọ̀ṣì. Ayé mi ò gbúdọ̀ mẹ́gà. Lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Andalabakosa. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àbá mi máa gbàṣọ ìṣì lára mi o. Aṣọ òṣì mélèé fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, bàbá mi máa gbàṣọ òṣì lára mi o. Aṣọ òṣì, mélèé fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, óyá óyá. Aṣọ òṣì, mélèé fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, bàbá mi má fàṣọ lára mi. Aṣọ òṣì, mélèé fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, bàbá mi má bàṣọ ẹ̀gàn láyé mi o. Aṣọ ẹ̀gàn, mélèé fa aṣọ ẹ̀gàn bora mọ́. Aṣọ ẹ̀gàn, aṣọ òṣì, bàbá mo ti bọ́. Aṣọ ẹ̀gàn, bàbá mo ti bọ́. Aṣọ gbèsè, bàbá mo ti bọ́. Aṣọ àìsàn, bàbá mo ti bọ́. Óyá o, mi lè faṣọ òṣì bora mọ́ jàre o. Aṣọ òṣì, mi lè fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, óyá óyá, lórí ọmọ o. Aṣọ òṣì, mi lè fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, bàbá mi máa ń bá aṣọ yèsè lọ́rùn mi o. Aṣọ ẹ̀gàn, mi lè fa ẹ̀gàn bora mọ́. Aṣọ ẹ̀gàn, ó yá, lórí ọmọ o, lórí ẹbí mo wíṣẹ́. Aṣọ ẹ̀gàn, mi lè fa ẹ̀gàn bora mọ́. Aṣọ ẹ̀gàn, bàbá mi máa gbà aṣọ òṣì lọ́rùn mi o. Aṣọ òṣì, mi lè fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, óyá óyá, lórí ilé rẹ o. Lórí iṣẹ́ rẹ o. Ayé rẹ kó látúnṣe ni o. Aṣọ òṣì, mélèé fa aṣọ òṣì bora mọ́. Aṣọ òṣì, bàbá mi má gbàṣọ ẹ̀gàn lọ́rùn mi. Aṣọ ẹ̀gàn, mélèé fa aṣọ ẹ̀gàn bora mọ́. Aṣọ ẹ̀gàn, bàbá mi má gbàṣọ ìyà lọ́rùn mi o. Aṣọ òṣì, Máa jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Óyá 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 o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ọlọ́run dìde o. Ọlọ́run dìde o. Ẹlẹ́dàá mi dìde. Ọlọ́run mi dìde. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Máa iná jáde o, bàbá mi máa. Óyá óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Óyá óyá óyá, ogun ayé mi máa jáde lọ. Àmúbọ̀, ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Lórúkọ Jésù tó pàṣẹ, ogun ayé rẹ kó jáde síta. Ayakata, kọlọ́run kó fọ̀nà ogun ayé rẹ kó jáde síta sẹ́. Ohun tó bọ̀ ọ́nú jẹ́ kó dayọ̀. Mo ní kó gbàdúrà ní lórí ọmọ. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Jésù ní ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Ẹ̀gàn ayé rẹ kó jáde o. Òṣì ayé rẹ kó jáde o. Lórúkọ Jésù. Àmúbọ̀ ayé rẹ o kó jáde o. Òṣì ayé rẹ o kó jáde o. Gbogbo ọwọ́ àmúbọ̀, gbogbo ọwọ́ àṣetì kó jáde o. Bàbá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Àjẹ́ ayé o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Mi gbọ́sẹ̀, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde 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 nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Óyá óyá, aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Óyá óyá, aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Lórúkọ Jésù. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Gbogbo agbára kágbára lórúkọ Jésù, ó yẹ jáde o. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Ayàkàtà, gbogbo agbára tí dààmú ayé yín kó jáde lọ́wọ́. Ó yá ó yá o. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Lórúkọ Jésù. Gbogbo agbára ẹ̀gàn ẹ jáde o. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Anda yaba wusata yagabagaba. Rapatori yaba kò sẹtẹlẹbọ. Ó yá ó yá ó yá o. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Gbogbo ẹ̀mí àgàn Mọ́ ìdàkàbàrúṣẹ tètè kaba. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde lórí ọmọ o. Aláṣẹ ibẹ̀ sá. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde, ẹ jáde o lórúkọ Jésù, ẹ jáde o lórúkọ Jésù, ẹ jáde o. Ó yá, ó yá, nínú ayé obìnrin, ẹ jáde pátá. Ó yẹ múná o. Gbogbo agbára ẹ̀gàn, gbogbo agbára àṣetìyà, gbogbo agbára àmúbọ̀ lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tó dá ayé rẹ dúró, ó ń da yẹ ká sàtà, gbogbo ohun kóhùn, gbogbo ètekéte, gbogbo àbá òkùnkùn, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, ó yá o. Aláṣẹ ibẹ̀ ó ní ẹ jáde. Gbogbo àlejò kálejò, ayi, ẹ jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Oní Jésù ní lónìí bẹ̀sẹ̀, ó yẹ jáde lọ́wọ́lọ́wọ́. Aláṣẹ ibẹ̀, gbàdúrà. Aláṣẹ ibẹ̀ sá ló ní ẹ jáde. Ó yá, ó yá o. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Gbogbo ogun gbogbo lórúkọ Jésù. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ẹ jáde. Ẹ porúkọ Jésù. Àkókò ti tó fún ìwà àṣetì kó fáyé mi lẹ̀. Ayé mi ò gbọ́dọ̀ bọ́ gbé mọ́. Wo ẹ̀mí àgàn yìí, wo ẹ̀mí ìtìjú, ẹ̀mí gbèsè yìí, àìláṣeyọrí, kí èèyàn fẹ́ ṣe ohun rere kó máa tiraka, kó máa lé ní àwọn ẹ̀mí àkànlọ lọ́wọ́ kan lágbélé lómi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ìwọ ogun tí ń jẹ ayé mi yìí, àkókò yìí tó palẹ̀ mọ́. Olúwa bá ọ wí lónìí o. Olúwa bá ọ wí lónìí o. Ìwọ ogun ìdádúró, Olúwa bá ọ wí lónìí o. Ìwọ ogun àṣetì, Olúwa bá ọ wí lónìí o. Ìwọ ogun àìsàn, ìwọ ogun èpè, Olúwa bá ọ wí lónìí o. As the Lord begin to rebuke that battle in your life, bẹ́ẹ̀ sì bá ogun náà wí. Aláṣẹ tó níbẹ̀ ló ní kó jáde. Ẹni tó níbẹ̀ ló ní kó jáde. Ẹni tó níbẹ̀ ló ní kó palẹ̀ mọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àní ní orúkọ Jésù. Ó yá, ìwọ ogun ayé mi, fa ayé mi lẹ̀. Kùlábàkú sàtẹ̀ kẹtẹ́lì àbàkú sàtàyà. Ogun tó bá ayé mi rìnrìn àjò, ní orúkọ Jésù. Ogun tí ń fa pàǹtí sínú ayé mi, rabati kàtẹ́kẹ̀tẹ̀. Ogun tí ń fún àwọn èèyàn lẹ́nu ọ̀rọ̀ lórí ayé mi sẹ́, báàlì àkúsàìdà lánàá kó o porúkọ Jésù. Ìwọ ogun ayé mi jáde. Ogun ayé mi lànà, lànà lónìí, lànà lónìí, lànà lónìí, lànà lónìí, lànà lónìí. Porúkọ Jésù, lànà lónìí. Kàtàyàbà ṣàtọ́lìàkàtà kòbẹ́rù sẹ̀tẹ̀ kìtẹ́líàdà pẹ̀rù sẹ̀tẹ̀lẹ́bọ̀gọ̀bà. Ẹ gbàdúrà. Ogun ayé mi múná lónìí. Let the battle come to them. Mi gbọ́dọ̀ jẹ́ láti lọ́mọ bí o. Ní orúkọ Jésù, ẹ̀gàn ò gbọ́dọ̀ bá yé mi mọ́. Àní gbàdúrà, orúkọ Jésù dára. Ayé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Ní orúkọ Jésù, ayé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dàrú lójú mi sẹ́. Aya mi ò gbọ́dọ̀ sọnù. Nìkẹ́lì àkàbà, ọkọ mi ò gbọ́dọ̀ rà. Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Ẹ jẹ́ àdúrà mi gbà. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí láyé o. Ẹ jẹ́ àdúrà mi gbà. Orúkọ Jésù, ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ ṣílẹ̀kùn rẹ kò mí. In Jesus' name we pray. Wọ́n tó tí ì pọ́ ọmọ nìkejì wọnú àdúrà. Hallelujah. Ṣe kankan, ṣe kankan. Hallelujah. You can do that. You can do 22 times. Today is 22. Okay, I say 22 times. Hallelujah. Praise the Lord. Psalm 102 verse 1 says, "Hear my prayer, O Lord, and let my cry come unto you." Ẹ gbóhùn mi, ẹ jẹ́ kí àdúrà mi wá sọ́dọ̀ yín. Hide not thy face from me in the day when I'm in trouble. Olúwa, má gbójú rẹ pamọ́ kù lára mi. Nínú ilé tí mo wà yìí, Olúwa, má gbójú pamọ́ o. Olúwa, wòye ayé mi lónìí, kó o dá mi láre. Olúwa, wo ẹ̀gá ayé mi lónìí, kó o ṣàánú fún mi. And God looked at the affliction of Leah. Ó wò pé ayé ń bú arábìnrin yìí, ó sì ṣàánú fún. Ẹkún kọ́, ẹkún ò lè ràn án. Tó bá yẹ pé ẹkún ni, ẹkún á ti ṣe o. If that the cry, you have to cry. Kálẹ̀ ẹkún ló máa ń gbàyàn tàbí ìrònú. Àgbà mélòó pápá ọmọjọ́ tó ti ń rò ó, ọmọjọ́ tó ti ń rò ó. Ìrònú yóò kò dá nǹkan kan, kò mú nádà jáde. Bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀ ni kò ń sọ̀rọ̀ agídí. Mi gbàdúrà mọ́ kọ́ kò yẹn ò lè rán. That's not the victory to it. Mi lọ church mọ́, mi ní ṣe ìfẹ́ Ọlọ́run mọ́. Mo ní kó bẹ̀ kó ṣàánú ayé ẹ, kó gbọ̀ ọ́ ni. Mo ní ohun tí wọ́n ń gbàdúrà tó ń sunkún sí, ẹlòmíì ti gbà láàárọ̀ yìí. Olúwa fẹ́ fojú sí. Olúwa, má wò mìíràn má kìyà jẹ mí. Ẹ gba ayé mi lọ́wọ́ sí i. Father, bring me out, oh God. Gbogbo májẹ̀mú májẹ̀mú tó sí ayé mi mọ́ bẹ́ẹ̀. Gbogbo alágbára tó lóun ò ní gbà fún ìrìn àjò ayé mi. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Ṣebí kó o lè gbà mí, mo fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ṣebí kó o lè tú ayé mi sílẹ̀, mo ké pè ọ́ ni. Ṣebí alágbára ni ọ́, alágbára ni ọ́, alágbára ni ọ́, alágbára ni ọ́. Ẹ gbà mí lọ́wọ́ ogun yìí, ẹ gbà mí lọ́wọ́ ìjà yìí, ẹ gbà mí lọ́wọ́ òkùnkùn yìí, ẹ gbà mí lọ́wọ́ ète yìí, ẹ gbà mí lọ́wọ́ àbá yìí, ẹ gbà mí lọ́wọ́ ìmọ̀kímọ̀ yìí. Mi ì gbúdọ̀ bẹ́lẹ̀ kú o, mi ì gbúdọ̀ bẹ́lẹ̀ kú o. Ayé ò gbúdọ̀ tọwọ́ bọ̀ ọ̀rọ̀ mi o, ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Àwọn náà lanu kó gbàdúrà. Ayé ò gbúdọ̀ tọwọ́ bọ̀ ọ̀rọ̀ mi o, ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Ní orúkọ Jésù, Sátánì ò gbúdọ̀ ṣògo lórí mi sẹ́. Ayé ò gbúdọ̀ rí mi mú o, mi ì gbúdọ̀ lulẹ̀ sẹ́. Àní gbàdúrà kí n má bàa nalẹ̀. Mo fọ̀rọ̀ ayé mi lọ, kí ayé má bàa ṣògo lórí ọ̀rọ̀ mi. Mo ké pè ọ́ orúkọ Jésù. Liparusaida, ó yẹ ṣàtúnṣe yìí. Ẹ dáwọ́lé agbára, ẹ dáwọ́lé ayé mi, ẹ dáwọ́lé iṣẹ́ mi, ẹ dáwọ́lé ọ̀nà mi. Ẹ gbà mí lọ́wọ́ ogun ìbínibí, ẹ gbà mí lọ́wọ́ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ ibi tó forí ayé ẹ sọlẹ̀ sí. Ẹ gbà ayé mi ṣẹ. Ẹ gbà mí lọ́wọ́ ohunkóhun, ẹ gbà mí lọ́wọ́ èdèkéde, ẹ gbà mí lọ́wọ́ ètekéte. Ẹ yọ ayé mi kúrò lọ́wọ́ ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù. Mi ì gbúdọ̀ sọkún, ayé mi ò gbúdọ̀ bàjẹ́, tèmi ò gbúdọ̀ burú. Ó yá, lanu kó gbàdúrà. Ayé àwọn èèyàn yóò gbúdọ̀ bàjẹ́, ayé àwọn èèyàn yóò gbúdọ̀ burú. Ọ̀run kó dìde nítorí ayé yìí, ọ̀run kó gbè ọ́ níjà, ọ̀run kó dìde nítorí ayé yìí, ọ̀run kó gbè ọ́ níjà ní orúkọ Jésù. Ọ̀run kó dìde nítorí ayé yìí, ọ̀run kó gbè yín níjà. Mo gbàdúrà, ọ̀run kó gbè yín níjà. Olúwa, jà ní agbára ńlá. Olúwa, jà fún ayé àwọn èèyàn ìṣẹ́gun. Liparu ṣáídà, ayé ẹ kó mọ̀, ayé yín kó mọ̀. The life should know victory ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ ohun tí ayé ń yọ̀ mí sí, ohun tó ti dẹ̀gánú ayé mi, Olúwa bá ń sọ́dọ̀gọ́. Báwo ti ń ṣe wá rí bá àǹtí kí mo wá fẹ́ ṣe? Brother, ó ṣe yẹ pé láti jọ́ iná lẹ wà lẹ́nu kínní. Ọmọ ìyá, mo ń try now. Abẹ́ ló máa lọ wẹ orí yín ni. Ẹlòmíà tún sọ̀rọ̀ débẹ̀, ọ̀rọ̀ mi ò ní ṣe é sọ. Mo ń táyé bá ṣe ń tijú ẹ tó ń sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n ṣe ń tijú ẹ ni. Táyé bá ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ẹ̀yìn ló ti ń sọ, wọ́n ń tijú olú ẹ ni. Níjọ́ tán bá ti tijú olú ẹ mọ́, wàá gbóòórùn ara ẹ, wàá sọ̀rọ̀ nísìnyí o, wàá sọ̀rọ̀ sí ẹ. Má jẹ́ ń sọ̀rọ̀, má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Kí ló wà lẹ́nu rẹ tó fẹ́ tọwọ́ bọ̀? Ayé fẹ́ sọ nǹkan jáde nù kí olú ẹ̀ ra gbé báàgì kó ra gbé ẹ. Ìwọ náà sọ̀rọ̀, ìwọ náà sọ, kí ló fẹ́ sọ? Ayé mọ ohun tí ó máa dùnyàn náà ni àbá olú á ṣe jùlẹ̀ ní sẹ́ olú ẹ, èmi ló lè sọ̀rọ̀ sí. Hallelujah. Gbogbo táyé tí ń yọ̀ mí, ohun ìbànújẹ́ ní ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dọ̀gò. Ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀, ojú rere kò gbúdọ̀ tì mí. Ẹ fi ògo fún ayé mi sẹ́. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá in a miraculous way. Ẹ fàyè mi dìde in a miraculous way. Ẹ fàyè ọmọ mi dìde. Tèmi ò gbúdọ̀ bàjẹ́ o. Ìkàbàbọ̀ ṣáìdà bàkàtà. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Porúkọ Jésù dáadáa. Tèmi ò gbúdọ̀ bàjẹ́.
Ẹ̀gàn ò gbúdọ̀ ṣe ayé mi. Ẹ̀gàn ò gbúdọ̀ ṣe ayé mi. Ẹ̀gàn ò gbúdọ̀ ṣe ayé mi. Ẹ gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi. Orúkọ Jésù. Ogun ayé mi lé mi wá sọ́dọ̀ ẹ o. Orúkọ Jésù. Àrọ́mọ bí mi lé mi wá sọ́dọ̀ ẹ. Máa ń lanu kó gbàdúrà. Ogun ayé mi lé mi wá sọ́dọ̀ ẹ. Ní orúkọ Jésù. Àníṣe mi ó lé mi wá sọ́dọ̀ ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà sẹ́? Kàbáríà kàpáríà ṣáìdà. Kùtẹ́líà kàpáríà. Àìníwèé gbẹ́lú mi ó lé mi wá sọ́dọ̀ ẹ. Ó yá, ó yá, lanu kó gbàdúrà. Àìníṣẹ́ lọ́wọ́ mi ó lé mi wá sọ́dọ̀ ẹ. Ó yá, ó lé mi wá sọ́dọ̀ ẹ o. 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 Má wò mí ràn, má jẹ́ lọ bẹ́ẹ̀. Má jẹ́ ń gbé ogun yìí padà. Ọlọ́run, lanu kó gbàdúrà. Mo ní kó pe Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, má jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó gbé ogun yìí padà. Ní kabaro sàdá. Má jọ kú ò, má jọ kú ò bí mo ṣe wá. Ẹ jẹ́ kí ìyanu kó pàdé ayé wọn. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ níṣẹ́. Gbogbo àwọn tó wá sínú àdúrà yìí ní orúkọ Jésù, pẹ̀lú gbogbo ìṣòro gbogbo, ní orúkọ Jésù, pẹ̀lú gbogbo ẹ̀dùn ọkàn gbogbo, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde, ẹ fọwọ́ agbára. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fọwọ́ agbára ní orúkọ Jésù. Ẹ fọwọ́ agbára, ẹ fọwọ́ agbára káàlìà, ẹ fọwọ́ agbára kàṣúdàkẹtẹ, ẹ fọwọ́ agbára ní orúkọ Jésù. Kàtílẹ̀ bàkúsàdì, ẹ fọwọ́ agbára. Ẹ bá ń dìde sí ọ̀rọ̀ wọn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde o ní orúkọ Jésù. Ẹ gba àwọn èèyàn yìí, ẹ tú àwọn èèyàn yìí sílẹ̀, ẹ gba ayé àwọn èèyàn yìí. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, ó yá, tú ayé àwọn èèyàn yìí sílẹ̀. Ẹ gba ayé àwọn èèyàn yìí. Ó yẹ bọ́ lọ́wọ́ ogun yẹn, bọ́ lọ́wọ́ ogun yẹn ní orúkọ Jésù. Be deliver. Gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gba ìtúsílẹ̀. Know it now. Receive your deliverance. Gba ìtúsílẹ̀ lórí ọmọ yẹn, gba ìtúsílẹ̀ lórí àgàn yẹn, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀mí àgàn, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀mí gbèsè, gba ìtúsílẹ̀ àìláṣeyọrí, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù ni. Ẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Receive your deliverance. Ẹ gbà lọ́wọ́ àìsàn yẹn, gbà lọ́wọ́ COVID-19. Kọ́lọ́run kó gbà, kọ́lọ́run kó gbà, kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run kó gbà wá ní orúkọ Jésù. Ogun ẹ̀ ò ní yọ ọ lulẹ̀. Á ṣàmì dáadáa. Káàlì Paul styler wàhálì kí bàkàlì kàstáríà wàhálì kàstárò stọktáríà mẹ̀wúrú stọktáríà. Ogun rẹ̀ ò ní yọ ọ lulẹ̀. Ogun rẹ̀ ò ní yọ ọ lulẹ̀. Ogun rẹ̀ ò ní gbé ọ ṣánlẹ̀, kò ní gbé ọ ṣánlẹ̀, kò ní rí ọ gbé o, kò ní rí ọ gbé o, kò ní rí ọ gbé o, kò ní rọ́mọ rẹ gbé, kò ní rọ́kọ rẹ gbé ní orúkọ Jésù. Ogun rẹ ò ní gbé ọ ṣánlẹ̀ ní orúkọ Jésù. Ogun rẹ ò ní gbé ọ ṣánlẹ̀. Ó yá, ó yá, ó yá. Gbòmí Sátánì rábàkàbàkàbà, gbogbo àpá òkùnkùn ní ara rẹ kó parẹ́. Mò ń bọ̀ wíwá yẹn ní orúkọ Jésù. Gbogbo àpá òkùnkùn ní ara rẹ kó parẹ́. Gbogbo àpá òkùnkùn ní ara rẹ kó parẹ́. Ó yá, kó parẹ́ o. Kó every evil mark in your body, gbogbo àpá òkùnkùn ní ayé rẹ lónìí, parẹ́, parẹ́. Ojú ọgbẹ́ ọ̀tá, parẹ́, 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 parẹ́. Ojú ọgbẹ́ ẹni bí ní orúkọ Jésù, parẹ́, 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 parẹ́. Ó yá, parẹ́, ó yá, parẹ́, ó yá, parẹ́ lónìí, parẹ́, ó yá lónìí, parẹ́ lónìí, parẹ́, ó yá lónìí ní orúkọ Jésù. Gbogbo ogun tó fẹ́ yọ ọ́ ṣubú, gbogbo ogun tó fẹ́ gbé ayé rẹ sánlẹ̀ ní orúkọ Jésù, ogun náà kò mú náà. Ẹ gba àtúnṣe, ẹ gba ìdáláre. Olúwa dá yín láre. Ẹ lọ nú ìṣẹ́gun, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere ní orúkọ Jésù. Ẹ rí pa ìyanu, ẹ rí pa ògo, ẹ rí ìrànlọ́wọ́, ẹ rí àánú gbà, ẹ rí orí ọ̀fẹ́, ẹ rí ìyanu ní orúkọ Jésù. Ọ̀run kó dá yín lóhùn níbi àyè ńlá. Olúwa kó bá yín pàdé láàárọ̀ yìí ní. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ jáde sọ́wọ́ ẹrẹ. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ jáde sọ́wọ́ ẹrẹ. Ẹ ní jáde sọ́wọ́ ibi ní orúkọ Jésù. Ààbò dájú, ààbò dájú, ààbò dájú, ààbò dájú. Olúwa kó fa orí yín sókè. Olúwa kó gbè yín níjà ní orúkọ Jésù. Ẹ ní ìṣẹ́gun. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín o ní orúkọ Jésù. Ẹ ní ìṣẹ́gun. Receive your victory. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín o. Ẹ ní ìṣẹ́gun. Ẹ ní sọkún, ẹ ní dẹni lẹ́lẹ̀, ẹ ní dẹni òṣì. Ẹ̀gàn ò ní mú yín, ayé ò ní yọ̀ yín ní orúkọ Jésù. Olúwa kó bá yín pàdé. Ẹ rí ìyanu, ẹ rí ìyanu, Ẹ gbà yanu, ẹ gbà yanu, ẹ gbà yanu, ẹ gbà yanu. Ọwọ́ yín kò tẹ̀, ọwọ́ yín kò bá kẹ́ ẹ rí mú láyé. Ojú ò ní tì ọ́, àdúrà kò gbé ọ, ò ní gbàgbà nù ṣá. Ai makali karia wàlí káfa orúsítàlì wàyí kìtàlì pẹ́rọ̀sítàlì mànídìí bàkàtà. Àdúrà kò gbé ọ níbi àdúrà. Rí tiẹ̀ ṣe, rí tiẹ̀ ṣe. Níbo lèèyàn ti fẹ́ rí ṣe? Bíbá Ọlọ́run sọ̀rọ̀ àárí kó rí ṣe, kó rí ṣe, kó rí gbà, kó rí gbà. Àánú Ọlọ́run kó ṣe ọ lónìí ní orúkọ Jésù. Kọ́lọ́run kó ṣàánú fún ọ, kọ́lọ́run kó ṣàánú fún ọ, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo ní kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Mo ní kí Ọlọ́run ọ̀run kó ṣàánú fún ayé ẹ ní orúkọ Jésù. Ayé yín kó rà àánú Ọlọ́run gbà. Ẹ rà àánú Ọlọ́run gbà. Ẹ rà àánú Ọlọ́run gbà. Ẹ rà àánú Ọlọ́run gbà. Ìrànlọ́wọ́ kó wọnú ayé yín wá ní orúkọ Jésù. Ẹ̀gàn kó sá lọ, ojú ò ní tì yín. Ẹ nawọ́ yín sókè sí Olúwa. Bí kaba kó sàlíà fẹ̀lú kẹfẹ́ rùsáyà bẹ̀tọ́ bẹ̀ kó sàlí kẹtẹ bẹ̀rù sàkàtàkàbà. Torí pé gbójú kó sókè sí Olúwa lónìí ní orúkọ Jésù. Oore tẹ̀ ń wá, ó yẹ ẹ rí o. Ayé yín kó pàdé ìyanu. Ẹ lọ ní orí ọ̀fẹ́ yìí, ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá ní orúkọ Jésù. Ẹ lọ ní orí ọ̀fẹ́ yìí, ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Yóò dára fún yín o, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣàmín dáadáa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la láago 6. Ọlọ́run á ràn án lọ́wọ́. And also, please, I have said it, please. Okay, leave that alone. Lọ́la lágbára Ọlọ́run ní aago 6. And also, by God's grace, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ ní ìrọ̀lẹ́ ọ̀la náà, ó ti ní Yorùbá section. And also tomorrow, Saturday, and the Lord Jehovah God will bless us in Jesus' name. Tomorrow is Friday. Hallelujah. O lè bá Ọlọ́run sọ̀rọ̀. And I know the Lord Jehovah God will going to help us and hear our prayer in Jesus' name. So Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́. Please be a blessing to others by sharing this. And also, I came in 12, no, maybe after I was here 12 already, setting up before 12. So, and please put in mind, I will let us know, just listen to the time and follow the time for now. By God's grace, when I say this time, this time. So just follow that. But I know by 12, I want to go back to that 12 time. Hallelujah. And the Lord Jehovah God will bless you. We do great things for you in Jesus' name. Ó yá, sọ nǹkan kan, sọ nǹkan kan tó o ti tí mi tí wí fún, sọ fún Ọlọ́run. Ó yá, wí tí fẹnu ara ẹ wí tiẹ̀ fún. Sọ pé Olúwa, nǹkan báyìí ni. Olúwa, nǹkan báyìí ni. Ah, thank you, my daddy. Ẹnìkan mo kàn ṣáà ń gbọ́ block, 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 block ilé ni o. Mi mọ, I don't know, ṣáà block, block, block ilé. Lórúkọ Jésù, ohunkóhun tó jẹ́ ẹbẹ̀ yẹn, ẹ̀mí mọ́ kó pa ayé rẹ̀ mọ́ lórí ẹ̀. Agbẹ́ndá ò ní rí ọgbẹ́ dá o. Lórúkọ Jésù, agbẹ́ndá ò ní rí ọgbẹ́ dá. Agbẹ́ndá ò ní rí ọgbẹ́ dá lórí ẹ̀. Ọlọ́run, ọ̀rọ̀ block yìí, lórúkọ Jésù, ojúmọ́jú tí ẹni yìí o. Ojúmọ́jú tí ẹni yìí o. Tó bá fẹ́ dìjà, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, bá mi dá sí o. Ẹnikẹ́ni, lórúkọ Jésù, má jẹ́ ó ṣẹni yìí lọ́ṣẹ́ o. Ọ̀rọ̀ block, Olódùmarè, lórúkọ Jésù, yanjú ẹ̀ o. Kó wá gbára hàn bàbá, jẹ́ ká lẹ́nu ọpẹ́ o. Ọlọ́run, á fi orílẹ̀-èdè gbogbo lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ COVID-19, enough is enough. Olúwa, dáwọ́ ìjì dúró, fi àánú wọlé lónìí. Olúwa, dáwọ́ ìjì dúró. Olúwa, fi àánú ńlá wọlé lónìí. Jẹ́ ká lẹ́nu ọpẹ́ lórí ogun yìí. Fún wa ní ìṣẹ́gun. Ogun yóò ní wá sọ́dọ̀ rẹ, kò ní mọ́lé ẹ. COVID-19 ò ní mọ̀ ọ́. Lórúkọ Jésù, kò ní mọ́lé ẹ, kò ní máa yí ọmọ rẹ. O ò ní forí ko, ayé rẹ ò ní wà nù ẹ. Ààbò dájú, orí ọ̀fẹ́ pọ̀ sí. Ọlọ́run àti fọ̀rọ̀ ayé wọn lọ́wọ́ sàmì sí àwọn èèyàn lára. Put your mark upon them. Àmì tí kú rí tí ń sá, tí àrùn rí tí ń bẹ̀lùgbẹ́, ní orúkọ Jésù, Olúwa kó yàǹda fún yín. Ẹnu ọ̀rọ̀ yín, ẹnu ọpẹ́ yín kó pọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa, kó Olúwa kó yọ ọmọ ẹ sí mọ́, kó mú ìwòsàn wá àti ìmọ̀ dáradára wá láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. The Lord Jehovah God will bless you. And also, please make sure you are sharing this. Ọlọ́run ti fún wa ní duty yẹn ni. It's our duty, not God's duty. And anyone that is coming here and you are not doing that is not good enough. Kò dáa. Hallelujah. Be a blessing. Hallelujah. Ẹ̀pọ̀ yẹn láti máa wá ìtẹ̀síwájú ní gbogbo ọ̀nà. And others have to be a blessing. That's our duty. You can do it your own way. You know the way you can do it. Do it your own way. If your page, you don't have to put it on your page. Hallelujah. But the benefit is that one day that you call me, I will look at it and I will check it out. Hallelujah. Yes, I do. I will. I look at it first. The Lord Jehovah God will bless you. But I'm a member. I remember. Hallelujah. The Lord Jehovah God will bless you. Thank you for coming. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. Orun yín kó jẹ́ orun dúdú o. Bẹ́ẹ̀ ṣe ń jáde kẹ́ jáde sọ́wọ́ eré o. Ẹ ní ṣubú sínú ìdà ọ̀tá. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ fún ọ kò ní gbérí mọ́. Ogun tí Ọlọ́run ti tẹ̀rì lónìí, torí mo ní ìgbàgbọ́ pé ogun ayé rẹ ṣẹ́. Ogun náà ò ní rí mọ́. Nínú òpó ayé ẹ ti jáde kúrò ńbẹ̀. Ó yá, ẹ lọ gbárí ayé yín o. Kó wá fi fún yín o. Kó wá mọ́lé yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. Bye bye.